Èmi mọ àwọn tó pa Mohbad, àwọn tó ń wá ìṣubú Naira Marley ní Portable ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ olórin tàkasúfèé nì tó jẹ́ pé ìgbà gbogbo lọ̀rọ̀ rẹ̀ máa ń dá yánpọnyánrin sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára, Ọ̀gbẹ́ni Habeeb Òkìkíọlá, ẹni táwọn èèyàn mọ̀ sí Portable, ti tún bọ́ síta o láti sọ àṣírí ìkọ̀kọ̀ tẹnikẹ́ni kò gbọ́ rí nípa ohun tó ṣekú pa olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad. Nínú ọ̀rọ̀ Portable èyí tó sọ lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí nípa ikú olóògbé náà ló ti sọ pé àwọn kan tí wọn kò nífẹ̀ẹ́ sí bí Naira Marley tí í ṣe ọ̀gá olóògbé náà tẹ́lẹ̀ ṣe ń ṣe dáadáa sí nídìí iṣẹ́ rẹ̀ ni wọ́n pa olóògbé Mohbad láti fi dá wàhálà sí Naira Marley lọ́rùn. Ó ní ọ̀dàlẹ̀ paraku ni olóògbé jàre, ohun tójú ọ̀dàlẹ̀ sì máa ń rí lohun tó ṣẹlẹ̀ sí i yẹn. Ó dalẹ̀ Naira Marley tí í ṣe ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ ni nípa bó ṣe fìbínú kúrò lọ́dọ̀ rẹ̀ láì nídìí. Ó wáá lọ dọ́rẹ̀ẹ́ òjijì pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ ọ̀tá Naira Marley, àwọn tínú wọn kò dùn rárá sí bí Naira Marley ṣe ń ṣe dáadáa sí nídìí iṣẹ́ rẹ̀. Àwọn yìí náà ló ṣekú pa á nítorí pé wọ́n mọ̀ dájú pé ọ̀dàlẹ̀ ni olóògbé. Àwa tá a jẹ́ àgbà olórin tí Ọlọ́run ọba ń gbà fún lọ́wọ́ nídìí iṣẹ́ orin kíkọ lọ́wọ́ yìí máa ń gbìyànjú láti fa àwọn olórin kéékèèké lọ́wọ́ sókè, ṣùgbọ́n ibi ni wọ́n fi máa ń san padà fún wa nígbẹ̀yìn. Pẹ̀lú gbogbo oore tí iléeṣẹ́ Marlian Records ṣe fún olóògbé nígbà ayé rẹ̀, ó padà wá fibi ṣú nígbẹ̀yìn ni. Ó kúrò lọ́dọ̀ Naira Marley tán, ó wá lọ sọ́dọ̀ àwọn ọ̀tá ọ̀gá rẹ̀ láti máa bá wọn dọ́rẹ̀ẹ́ òjijì. Àwọn wọ̀nyí ni wọ́n padà pa á dànù. Lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n wá fẹ́ kó Naira Marley sínú ìdààmú òjijì. Ọlọ́run ló máa kó Naira Marley yọ nínú wàhálà tí wọ́n kó sí báyìí. Oore ló ṣe fún olóògbé tí wọ́n fẹ́ sọ ọ́ dìbí mọ́ ọ lọ́wọ́ o. Báyìí ni Portable sọ ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.